Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nàìjíríà ṣe ń paint wọn, bó ṣe ń paint wọn, ẹ wọ́n ń gbójúlógún á.
Tẹ́mi bá wá padà wá ṣe chat mi ègé, tí bá tún wá ń paint wọn ń kọ́, kí lẹ máa wá ṣe báyìí sí?
Èmi ò ní sọ kankan fún yín, èmi ti sọ fún yín bó ṣe yẹ kó rí.
Torí ẹni wọ́n paint wọ́n
Ẹ̀yin ẹ ṣe show yín, ẹ ní problem, ẹ ṣe show yín, kò sí problem.
Tí bá ṣáà ti ń ṣe, bóyá kẹtẹ̀tẹ̀ yá sá lọ tí bá ti ń ṣe.
Ẹ everybody ní right to opinion títí ẹ ṣe show yín wà wá ti sọ, àti sọ bó ṣe yẹ kó rí fún àwọn ọmọ Nàìjíríà tó ń gbé àwọn àbúrò yẹn ṣépè, kọ́ má gbé wọn ṣépè mọ́. Wọn ṣe nǹkan kan tó burú, kò sí ẹ̀bi kankan tó ń jẹ, kọ́ má gbé wọn ṣépè mọ́. See, like the caller to come tó ń sin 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 sin, more wisdom to her.
Ó dáa, ó dáa, ó yẹ round up. Èèyàn tó ń pè mí láti Nàìjíríà yóò yá pè wọlé kí n fi end chat ká máa lọ.
Lẹ́yìn yẹn náà tún sọ̀rọ̀ dáadáa, lẹ́yìn yẹn náà tún sọ̀rọ̀ dáadáa pé kò sí nǹkan kan tó burú, kó má gbé wọn ṣépè mọ́. Facebook lẹ́lòmíì ti máa forí gba nǹkan tí kì í ṣe títí ẹ̀.
Ẹ má dẹ́rù bẹ́ anybody, ẹ má dẹ́rù bẹ́ anybody, ẹ má dẹ́rù bẹ́ anybody, ẹ má dẹ́rù bà wá. Kò sẹ́ni tó fẹ́ forí, kò sẹ́ni tó máa forí gbà nǹkan kan. Ẹ má dẹ́rù bà wá.
Àwọn people yẹn drag yẹn mọ́.
Kò sẹ́ni tó máa forí gbà nǹkan
If you apologize to them peacefully now, ó tó di pé àwọn agbọ̀rọ̀dún máa gbé fún, wọ́n máa gbé fún. Ba did too much. Ó lọ exhume òkú olókùú, ó lọ exhume òkú olókùú. Ah, she did too much o. Tó bá gbọ́n nísìnyí, kó tètè apologize sí wọn, then gbogbo nǹkan tó bá dẹ̀ jẹ́ nǹkan wúwà yẹn tí ò fún lójú ayé ẹ̀, kí pa drop ẹ̀ fún àwọn àbúrò ẹ̀.
Ó dà, ẹ ṣe, ẹ ṣe, ó yẹ round up.
Ṣebí òkùnkùn òkùnkùn onínú má mọ́nú. Tó bá mọ̀ pé anything obìnrin yìí, eléyìí kò fún mi lójú ayé ẹ̀, eléyìí kò fún mi, kí pa drop ẹ̀ jẹ́jẹ́, kó drop ẹ̀ jẹ́jẹ́. Tí ò bá drop ẹ̀, kò sí wàhálà. Àtún máa ríra, àtún máa ríra, àtún rí pa in the next 5 years.
Thank you very much.
Ẹ ṣé.
Thank you very much. And you've taken this show. You are the one that took over the show. So.
Ẹ ṣé. Báàgì, ẹ ṣé.
And you ended up changing the chat. Good luck to you. Good luck to you.
Bye.
Bye, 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 bye. So ó ní èèyàn kan tó ń pè láti Nàìjíríà, ẹni yẹn pè gan ni. Ẹni yẹn kó pè wọlé padà kí n fi cut, kí n fi end the chat. Ẹ̀ ó dà pé òun ló ń pè. Yẹ kí n wo bí ẹni yẹn. Ah, àǹtí Yétì yẹn ló tún ń pè padà yìí. Ẹ jẹ́ sáré gbé tẹ́ni yẹn náà, máa gbé tàǹtí àǹtí yẹn. Ẹ lọ, jẹ́ kí caller yìí pè. Ọ ó ti kọ́ ti caller yẹn. Hello, àǹtí alákọ̀wé, ẹ̀yin lẹ tún pè padà, àǹtí alákọ̀wé.
Mo fẹ́, mo gbàgbé ni tó pé Stargurl yẹn rush mi. So in summary,
Àǹtí alákọ̀wé, ẹ̀yin lẹ tún pè padà.
They need to freeze our account. They need to freeze the account. Let them freeze the account and everything. Let the court, they have to go to court. Can't freeze the account until those kids are adults, like 21. 21, one is on college. So like 21, they will be in college when they can take care of their own property. Tó bá máa share fún wọn at that time. Let them freeze the account and let's see. Àwọn oyè èèyàn tó máa sọ pé àwọn fẹ́ take care àwọn ọmọ yìí without relying on Egbin Ọ̀run's property. Ṣé ti get it? They have a way of doing it. Let them go to court. Kí wọ́n officially get the court order láti freeze account tó máa ní oye percentage, maybe 5% of the thing wọ́n máa fún wọn for upkeep of the children. Then we can be rest assured that pé àwọn ọmọ yẹn wà well taken care of. I don't know bí tí show yìí máa fly dé, but I think that's what they should do at this point in time.
Thank you very much.
Not like pé kán máa jà fún ọmọ in the tó dẹ̀ yẹ pé nǹkan tó wà nínú wọn ni pé láti lè take over property àwọn ọmọ. That is not done anywhere around the world. Ẹni tó bá ní will, ẹni tó wà entitled sí ogún ẹ̀, àwọn ọmọ ẹ̀ ni anywhere around the world. Ká ló lọ́kọ ni, ọkọ ló máa wà entitled to the property, but wọn ò ní ọkọ, wọn ti divorce before that, so àwọn ọmọ yẹn ni, and those kids are minor. So yẹn sìn, so whoever tó bá fẹ́ jà pé òun fẹ́ tọ́jú àwọn ọmọ, kọ́ mọ̀ táwọn ò ní gbà nǹkan kan, kò sí nǹkan kan tó ń bọ̀ lápò wọn, kò sí nǹkan kan tó ń bọ̀ lápò wọn until those kids are adults.
Thank you very much.
Àwọn ọmọ inú dẹ̀ wá lè sọ pé àwọn fẹ́ fún ẹni pé àwọn take care àwọn nígbà táwọn wà in need, nígbà tí àwọn kú. God bless everyone.
Everybody must sá lọ.
God bless you, Star Girl. And please, when you do your next show, you give me let me get send notification to all followers so I can come in.
Thank you. Oh, okay.
When you do your show, then don't abuse us too much. Àwọn táwọn ajá show lẹ́nu, even though èmi ìfẹ́ mọ̀ pé àǹtí yẹn ló gba show, but èmi kàn gbọ́
Mi ò ní sọ kankan, but mo mọ̀ pé ẹ̀ nílé wo chat yẹn. You won't be able to watch the chat. That's the thing. Thank you. Jẹ́ ń gbé caller Nigeria. Nigerian caller, ó yá, call. Let me pick your call.
Hello, ah, Nigerian caller, sorry about you. You've been calling and calling and calling and Nigerian caller, I'm so sorry.
Hello?
You've been calling, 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 calling before you got through. Okay.
Hello, darling.
Welcome on board.
Ṣàlàáfíà pẹ̀lú ọkọ mi.
Àlàáfíà ni mà, àlàáfíà ni mà.
Ṣé o gbúrò màámi òkú tọ́jú wọn mọ́ akẹ́ ẹ o?
Ah, ẹ jọ̀ọ́, orí live chat láwà, orí live chat láwà. Ṣé èèyàn tó mọ̀ mí ló ń sọ̀rọ̀ ni? Orí mò ń ṣe chat lọ́wọ́.
Ah, orí WhatsApp lẹ́wà ní.
Ẹ mò ń ṣe chat lọ́wọ́, ẹ má sọ̀rọ̀ anything, mò ń ṣe chat lọ́wọ́. Mo kàn gbé ta ẹ ṣé.
Okay, yes.
Ẹ Ta ló ń sọ̀rọ̀?
Okay. Okay.
Ta ló ń sọ̀rọ̀ náà?
Prophetess mi láti Nàìjíríà.
Ṣé ẹ fẹ́ dá sí chat tí mò ń ṣe ni àbẹ fẹ́ sọ̀rọ̀ family lẹ fẹ́ sọ?
PA àtàwọn àbúrò gbogbo wọn ni wọ́n ní ẹbọ lẹ́rù.
Ah, ẹ ṣe, inú mi dùn, inú mi dùn.
Ṣé o wá rí ohun tí wọ́n ń ṣe yìí?
Prophetess, ẹ ṣé o.
Wọ́n kàn wọ́ woman yẹn lẹ́yìn ikú ẹ̀ ni. Wọ́n wọ́ gẹ̀ yẹn ni.
Ẹ wo, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ohun tí wọ́n ń tú sí social media yìí, ó ti pọ̀ jù.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹni tí ayé respect tó ń kẹ́kọ̀ọ́ ni ọmọbìnrin yẹn.
Prophetess, Prophetess.
Ọmọ tí mo mọ̀ dáadáa ni.
Prophetess, ẹ má pè sórí eléyìí.
Torí gbogbo tí wọ́n ń tú yìí, wọ́n dẹ̀ tú ìhòòhò ẹ̀ síta.
Prophetess.
Ah, ah. Pa ń sọ ìyẹn ti pọ̀ jù. Wọ́n stop gbogbo tó ń ṣe lórí social media yìí. Kọ́ respect woman yẹn. Kọ́ fi àṣírí bò ó. Ohun gbogbo táyé ò mọ̀ sí, gbogbo ẹ̀ náà ti mọ̀. It's not right. It's not right. Òun kálukú dẹ̀ ń du tara ẹ̀ ni. Ṣé kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá? Pa, ó ti try, ó ti ṣe tọ́lọ̀ ọ̀run ẹ̀. N tó fà yìí ti pọ̀ jù, n tó tú yìí ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Ọlọ́run.
Ó ti pọ̀ jù, ó ti tó kó jókòó. Ṣé wá rí àwọn àbúrò náà? Ẹ tó bá wúre ló máa sọ re. Bẹ́ẹ̀ ni, n tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àgbàlagbà la wa, àmọ́ bó ṣe ń lọ. Ṣùgbọ́n kó kálukú bẹ̀rù pé ní ìjọ kan àwa wà nípò ìgbín ọ̀run yẹn. N tẹ́lẹ̀ bọ́dì ò mọ̀ ní ìsìn, Ọlọ́run mọ̀. Òkú fún rẹ̀ ń wẹ̀yìn, ó wò kékeré lóde tó ń ṣẹ̀yìn ní báyìí. Àwọn ọmọ yẹn lè má tí ì gbọ́n kọ́ máa mature, but kì í ṣe pọ́n kéré. Á surprise yín nígbà táwọn ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, torí wọn bá bó ṣe ń lọ, kì í ṣe pé wọ́n gọ̀ tó bẹ́ẹ̀ náà. Àṣejù pa yẹn pọ̀ ju o, kó tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ. Àwọn àbúrò náà ìtọ́ dẹ̀ ní ẹ ọ̀rọ̀ rárẹ̀ ló sọ, ìsọkúsọ ló sọ. Èèyàn máa ń mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ ní ìsọkúsọ ló sọ. Tí wọ́n bá wé ọ̀rọ̀ yẹn, tí wọ́n bá ṣí, lẹ́yìn ò bá ti máa gbékalẹ̀ ọ̀sọ̀, èèyàn kì í sọ sórí afẹ́fẹ́, torí tó bá ti bọ́ọ̀lù ẹ̀yìn ni afọ ní sọ̀rọ̀ mi yé ọkọ mi.
Bẹ́ẹ̀ ni mà.
Kó níta àbúrò yẹn sọ ó pọ̀ jù. Òun ló máa tọ́jú wọn. Tí ò bá dọ́gun, tí ò bá tọ́jú wọn, nítorí àwọn ṣẹlẹ̀ tó tọ́jú wọn, ìgbàgbé tó ṣẹlẹ̀.
Àbẹ́ẹ̀.
Kálukú má ju ta rẹ̀ ọ̀rọ̀ kọ̀rọ̀ ní inú ọ̀rọ̀.
Àbẹ́ẹ̀ ló wá olóhùn máa ṣépè fún wọn táwọn bá ti tètè wá ó máa ṣépè ó máa ṣépè fún wọn.
Ọlọ́run àti ọba padà wá gbé ṣe káàkiri
Fẹ́ràn àwọn àbúrò yẹn tó jẹ́ pé wọ́n fẹ́
Wọ́n sọ wọn náà, wọ́n sọ opinion wọn ni.
Ẹ́ẹ́, mi náà gbà á, mo gbà á.
Àtàwọn àbúrò, kò sẹ́ni tí ò ní fault.
Ẹ mo gbà á, mo gbọ́ opinion wọn, mo gbà á.
Ó ti pọ̀ jù. Ká ní pa tiẹ̀ ń ṣe rándanrandan. Ẹ̀gbọ́n ti yín ni ẹ̀yin ẹ̀ bàṣírí ẹ̀ lórí kíni ẹ̀ wọ́n ṣe, wọ́n ń kànú, wọ́n ń kàǹtì score ni. Eléyà ọ̀nà àjáde lónìí, enough is enough. Kó tiẹ̀ jẹ́ kó sinmi.
Ah, ah.
Wọ́n ti ń yẹ̀yẹ́ jù, wọ́n yẹ̀yẹ́ yẹ̀yẹ́ ni.
Ẹ nítorí Nítorí ogún yẹn.
Eléyìí ò sí nínú lórí kíni nǹkan náà. Gbogbo ló kó lẹ́yìn pàǹtí ni.
Nítorí ogún ni.
Pàǹtí.
Ogún ni, ogún ni, ogún ni gbogbo everybody ṣe ń bọ̀ ta.
Ogun pàǹtí wo ni? Nígbà táwọn ọmọ yẹn gan bá máa di ológo láyé, wọn ní lè gbèrú lẹ́yìn kò sí sanwó ẹbí ṣe wọ́n yìí máa lù ú gbàǹjo ní tó máa lọ àwọn tó máa gbé ilé ńlá tó máa gbé nílùú òyìnbó.
That's That's right.
Ṣé ní máa jókòó tì yẹn?
That's right.
Tàwọn eléyìí kan ranjú ogun ológun ni. Á dáa fún ọkọ mi, ò ní ṣubú dànù jàre.
Àmín, àmín, mami.
God bless you.
Àmín. Tí bá ti ṣe chat later, ẹ lè pè wọlé tí later tí bá torí mo tún máa padà wá.
All right, A máa padà wá máa wò ẹ́, àwa máa wò ẹ́.
Ẹ máa tún padà wá torí ṣe mọ̀ pé yín mọ̀ nípa ìlànà, so mo sì máa nídìí yín kẹ́ wá sọ̀rọ̀ torí ẹni tó mọ̀ nípa ìlànà nìyí. So ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ. And gbogbo ẹ̀yin tí kí n tó máa lọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí fídíò yìí. Ṣe mọ̀ pé ẹ̀yin ti siblings, ẹ ti pè wọlé, ẹ ti side àwọn siblings, and I did not go against it while you guys were talking. I allowed you people to talk. You understand? I allowed you to talk and I wasn't really going against it. Mo farabalẹ̀, I was really calm with you guys. I allowed you people to talk. You understand? And you've taken the show from me. You took the show from me and you actually did the show yourself. So this show is for the siblings. It's for support for siblings. I'll call it support for siblings. What I actually titled this chat wasn't what was, we said on it. This is kind of like a support to the siblings. So now I am going to come back later. I'll go and charge all my device and come back later and come and do a face video. My own opinion, what I feel about the issue. My own opinion, what I feel. And I wouldn't like it when I'm saying my opinion, people are getting angry. Because I noticed that since 2 days ago that I first came out, I see that some people are taking it too personal. When something happens and when an issue arises on the social media, in the situation whereby we have to correct some things, certain things, I see no reason why people should be getting angry and taking it too personal. As you all can see that when people call in now to support the siblings, I wasn't going against it. I allowed them to talk and I was really, really calm to allow them to speak. I listened to them, you understand? So if I come back later to come and have my own chat, I see no reason why people should be bombarding my, what's it called, my chat and putting negative comments, insulting me, being abusive. I don't like it. Because there was an update I put out about 2 days ago regarding Egbin Orun. I said something in the, what's it called, in the updates that I pasted out. And I can see some people started arguing and trying to insult me, abuse me, curse me. I don't like it. It's my opinion. If you want to correct me, I can listen to correction. You have to say it with love. Okay, people that called in today, they weren't abusive, they weren't rude. You can see that they are learned, they are not illiterate. Okay, they said it nicely and I allowed them. There's nothing bad if we have a chat, an educative chat on the social media, and we are allowing other people to call in to support whoever they want to support. There's nothing bad in it. And if the presenter wants to have their own opinion as well, I see no reason why you people should be getting angry as well, because that is my opinion. I'm allowing other opinion on all my chats on this platform. You can, when I'm having a chat and I am talking about a certain thing, you can argue it like they did this afternoon, and they took the chat from me and I allowed it. You understand? It doesn't matter. Just be polite and talk nicely, be calm, and then things will go smoothly. I wouldn't like when I'm having my chat, you are calling in to be abusing me. I'm just saying you are going under the comments, coming to attack me, coming to say all sort of things to me. I don't like it. Please allow me to feel free on my platform as well. Let me talk. Don't get angry. I understand that it's really something that is paining. The last chat that I had on this platform, people were really calling me in and saying, "Star Girl, are you still on live? I want to talk about this issue. I'm not okay. Ah, please let me call in." People actually thought I was still on live. While they were watching the video, they really enjoyed that last video I did. And they were calling in. Lots of people were calling in. Even some speaker that spoke this evening, they called in. They were saying, "Hi, hello, Star Girl. Are you still on live chat?" I told them, "We are not on live chat. You are watching a video that I already did one a day ago.
This is not a live video. They say, "Oh, really?" Oh, but I still listen to them just to make them feel happy. You understand what I mean? They didn't, some people didn't like it. They couldn't take it. They wanted to talk immediately. They were calling immediately that, "No, Star Girl, I'm not agreeing. No, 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 no. I'm not going to agree with you. Mi ò ní gbà." And I said, Okay. If you don't agree, okay." I didn't insult them. I didn't abuse them. So when I come back with my own way, my own opinion, please don't get angry. Please allow me to. Don't come and be putting nasty comment on me, abusing me and cursing me. So God bless you, you know, God bless you. All the callers that called today, God bless you. Grandma, God bless you. All the sisters in the house that called to support the siblings, I really do appreciate. And I'm not arguing with you. I appreciate because they are human beings as well. They need support as well. Okay, if we are going against them, we are having argumentative chat. They need support as well, which I understand. You understand? What's it called? PA might need support as well. I wouldn't say I'm supporting PA. My opinion might be like feel to you like I'm supporting the PA. You understand? If you feel like I'm supporting the PA, you might come up with your own opinion that you want to support the siblings and àbúrò. I don't mind. But when I come back with my own opinion and it's like bo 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 boo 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 boo, you know I'm a speaker. You understand? The way I'm gonna speak is gonna be different from the way callers are gonna be speaking. You understand? So when I come, please, bí mo ṣe mú eléyìí mọ́ra, ẹ̀yin náà, please try to be able to mú mọ́ra, and God bless you. I'll see you guys later. Turn on your notification for this chat. We're gonna be having this chat. It's not meant for one person. Or everybody on social media can talk about this argumentative chat. This show is not meant for pé èmi nìkan ni mo mọ̀, èmi nìkan ni mo ní proof, èmi nìkan làwọn ọmọ ìyá ti pè, èmi ni mo lè sọ̀rọ̀, èmi ni mo lè. No, no, no. That time that we people were not talking was when the burial ceremony was on. People, they were just talking about the burial ceremony when she died and all that. But now it has turned to argumentative chat whereby people are arguing over it, properties, children, where are the children going to stay, who is going to hand over the property, who is going to take the property, the PA should leave. Some are saying the PA should stay, some are saying the PA is loyal, some are saying the PA is not loyal. It's an argumentative chat. So it's not meant for one person. And that we don't like a speaker coming out to be saying, "Èmi ni mo lè sọ, no." Kò sí èèyàn kan tó lè sọ, gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ sí chat Ẹ̀gbin Ọ̀run. Okay, ẹ má wà jealous tẹ bá ń ṣe chat tẹlómi náà, táwọn àwọn blogger bá dìde. Then àwọn blogger ò dìde torí it wasn't argumentative chat then. Now that it has turned to argumentative chat whereby people want to know the welfare of the children, how it's going to be, who is going to be the leader of the church now, who is going to be, how are they going to sell the cars, the vehicles Egbin Ọ̀run left, how are they going to sell the plaza? People want to know. They are interested in it. Everybody is curious. We all want to know the end of the thing, thingy. We all want to know. So please, if you're having a chat, have a chat on your platform. Stop going against other bloggers just to, because you want viewers, you want people to believe like èmi nìkan ni mo, èmi nìkan mo lè mọ̀, èmi nìkan ló ti gbé. No, everybody is entitled to talk about this educative chat. And God bless you all. I'll see you soon. Tune on to this platform. I will be talking about anything happening on social media. Thank you. Star Girl loves you. Bye. Bye.